Tinubu kọ́ ló máa mú Yorùbá Nation wá o. Ẹ tètè gbọ́ o, ọ̀rọ̀ rẹ o látẹnu wòlíì J.A. Ògúndélé. Wọ́n sọ̀rọ̀ gidi gan nínú fọ́nrán yìí. Wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí gbogbo báwọn bandits ṣe wọ ilẹ̀ Nàìjíríà. Kí ni wọ́n sọ nípa ipa tí Ọbásanjọ́, tí Gowon, tí President Tinubu tí wọ́n kó lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tọ́rọ̀ Nàìjíríà dé yìí? Kódà wọ́n sọ̀rọ̀ nípa ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ báyìí, ṣó máa pín ni àbí kò ní pín? Bàbá yìí ló máa pín ni o, bàbá yìí ló máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ni o. Kódà wọ́n tú àṣírí àwọn Afẹ́nifẹ́re nínú fọ́nrán yìí lórí ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé tí wọn ò gbé. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ó lágbára o, ó kí gan o. Kí ni bàbá yìí sọ nípa Tinubu, nípa Buhari pàápàá, Buhari gangan, ẹ ò wípé lásìkò ẹ̀ kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá yìí tú nínú fọ́nrán? Ẹ wò, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Prophet J.A. Ògúndélé.
Ògúndélé ó wà ń bẹ̀, àwòrán ń parọ́.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́ ni? YouTube ọ̀kẹ́ kí ń parọ́. Bá tẹ̀ jẹ́ pé irọ́ ti ba nǹkan jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. YouTube kò ń ṣe Nàìjíríà lónìí. Tó bá jẹ́ pé Nàìjíríà lónìí ni, wọ́n ti gbé gbogbo fídíò yẹn, wọ́n ti gbé kúrò ńbẹ̀. So ní 2018, nígbà tó di báyìí, COVID-19 ń bọ̀ lọ́nà, wípé àìsàn kan ń bọ̀ o. Ọlọ́run ní kí n máa kéde pé àìsàn kan ń bọ̀. Báìsàn yẹn bá dẹ̀ dé, kò ní bẹ́ẹ̀ mi nílùú Èkó o, mi ò mọ ibi tí ó bá mi pé, ṣùgbọ́n yóò le díẹ̀, yóò wá láti ọ̀nà ìlú èbó lọ́hùn, yóò dẹ̀ káàkiri gbogbo ayé pátá. Olóko ò ní lè lọ sóko, olódò ò ní lè lọ sódò, kò dẹ̀ ní síléèwé, kò ní sí wíléèwé kan, kò dẹ̀ ní sí ṣọ́ọ̀ṣì. Orí òkè ló ká mi mọ́. Ìgbà yẹn ni ọmọkùnrin tó wà lórí oyè, Buhari, kí n lọ sórí òkè, kí n dé ní ọjọ́ kẹta pé a ní àṣálẹ́ àtúndá, last Friday of the month ni mo lọ prepare fún kí n lọ gbàdúrà. Ibẹ̀ ni ó di ọjọ́ Wednesday mo wà lórí òkè. Thursday la gbọ́dọ̀ gbọ́ nínú ìròyìn. Ìgbà tí mo wo pépà lórí fóònù, mo dédé gbọ́ wípé ọ̀gágun àgbà tó gbólógun wọ̀, tó jẹ́ pé agbádá ló pe rẹ̀, ó sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọjá lójú ọ̀nà tó bá ti jẹ́ pé ti ìjọba. 3,500 ló wà lọ́wọ́ mi. A lè kọjá. Orí òkè la wà lọ́sùn State, a lè lọ Èkó mọ́. Kí ni kan tí mo sọ ni wípé láàárín yẹn, Ọlọ́run ló máa bọ́ ìránṣẹ́ rẹ̀, á fi sáwọn ọmọ Ọlọ́run lọ́kàn léwájú, lẹ́yìn, lọ́tún, lósì, tá a fi lè ń jẹun, tá a fi lè ń ṣe gbogbo tó yẹ ká ṣe, ká máa jẹun lórí òkè, ká máa break lórí òkè. Oṣù 4 ló ná wa. A gbé àgbàdo lórí òkè, a dẹ̀ jẹ tán lórí, ó dẹ̀ so, ó dẹ̀ ṣe wẹ̀ láàárín oṣù 3, a dẹ̀ jẹ, a dẹ̀ gbẹ̀ tán, ọ̀nà ò tí ì sí náà. So nípa bẹ́ẹ̀, ibẹ̀ lọ́nà ti ń sọ àwọn oríṣiríṣi àwọn nǹkan míì tó ṣẹlẹ̀. Gbogbo àwọn messages yẹn wà lórí ibẹ̀ yẹn wípé bí Buhari ò bá wá sórí ìjọba, bí Àtíkù ò bá ná owó, Buhari ò ní débẹ̀. Bí Buhari bá dẹ̀ ti débẹ̀, orí Buhari onìkan ó ti dàrú ní Nàìjíríà, nìkan ó ti tán ní Nàìjíríà. Látòrí Buhari ní ó ti bẹ̀rẹ̀ sí ní máa tán.
Pátápátá.
Ní ó ti máa tán. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀ pé ó ti ń tán, ó dẹ̀ ti tán báyìí, torí ilẹ̀ ti ń rùn báyìí. Ilẹ̀ Nàìjíríà ti ń rùn, ó ń rùn gbẹ́, ó ń rùn dọ̀tí, ó rùn òórùn tí ẹni tó jẹ́ wípé tí ò bá ní imú ti ẹ̀mí kò ní lè gbóòórùn yẹn. Ọlọ́run sọ̀rọ̀ wípé nǹkan ti bàjẹ́. Mo dẹ̀ pọ̀ Ọbásanjọ́, ó wà nínú fídíò, ó wà lórí line wa, lórí line wa. Àwọn tó bá jẹ́ pé wọ́n gbọ́ Ọbásanjọ́, Gowon, yàrá àbí èwo ní ọ̀dà wà ń bẹ̀ tó wà ní àti tó lọ sí màlúù báyìí.
Buhari.
Buhari àti Jonathan tó lòun ò wọ bàtà nígbà tó ń wà nílé ìwé rí, ṣùgbọ́n nígbà tó jẹ́ ìjọba, gbogbo àwọn ọmọ ò rí bàtà wọ̀ o. Àìrí bàtà wọ̀ yẹn ló fà fẹ́ kó gbogbo owó lọ báyìí. Àti dèsè ní ìtọ́jà pé àbí gbogbo rẹ̀, Minister of Petroleum, gbogbo wọn kó owó yẹn. Buhari tá a rò wípé ọmọ dáadáa ni, Kèé sọmọ dáadáa kankan.
Aláṣọ tó ló.
Ó gbé gbogbo ẹ̀ tà tán, ó káwọn wèrè tútù, ọmọ ọmọ jìngíngorì, ó kó wọn wọlé. Ó tẹ́ bá ti ń dé, ẹ máa gbàwé. Àwọn náà dàpọ̀ àyàn ní gbogbo igbó ilẹ̀ Yorùbá báyìí.
Ilẹ̀ Yorùbá ò jẹ́ ilẹ̀ Yorùbá mọ́ o, nítorí wípé àwọn tó wà ń bẹ̀, Bíbélì mi wípé bí ènìyàn búburú bá wà lórí oyè, ìlú di náà dandan ni. Bẹ́ẹ̀ ni eré bá ti wọ bẹ̀, ayọ̀ ló dé. Ọjọ́ wo lẹ ti ráyọ̀ Nàìjíríà báyìí? Ilé eré tó bá bìyàn léere, tó bá dé gbòòrò, àmọ̀ pé léere wọ́n ti bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí ìjọba àtàwọn tó ti ṣe tẹ́lẹ̀ àtàwọn tó ṣe ní ìsìn báyìí, inú òdì ni wọ́n ti jáde wá.
Inú òdì.
Ìyá wọn sọmọ bí. Bẹ́ẹ̀ ni mo wí, tí ìyá wọn ò bá sọmọ bí ni, torí Ọlọ́run mọ̀ bí wọ́n ṣe débẹ̀. Bí wọ́n bá lo ipá, bí wọ́n lo ọ̀nà èrú, bí wọ́n lo gbogbo rẹ̀, Ọlọ́run ló fi àyè ẹ lẹ̀. Ọlọ́run ló fàyè ẹ lẹ̀. Eyabu kí ló ṣe? Ìbọ́lọ̀ ló fàyè lẹ̀ wípé ohun tá a bá fẹ́ ṣe kí wọ́n ṣe. Ìyà ọdún 3 ló jẹ wọ́n, ọdún 3.5. Òjò rọ̀, ìkákò ṣẹlẹ̀, this and that. Ó ní wòlíì Ọlọ́run ní wàhálà orílẹ̀-èdè. Ṣé èmi ní wàhálà orílẹ̀-èdè tí mo di kékeré tí wọ́n dá látọdún 8? Ìpè nǹkan máa dàrú o, Nàìjíríà máa túká, ó máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ o. Ó wà lórí YouTube wa náà, ó máa fọ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́, ọ̀nà mẹ́fà ló máa pín sí. So kí la fẹ́ sọ? Wọ́n báyìí ẹ kàtí èmi ò bẹ̀bẹ̀ o, torí àti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ sẹ́yìn dáadáa. Ọbásanjọ́ dẹ̀ gbọ́, gbogbo nǹkan gbọ́ tó ń káàkiri. Ló bá jẹ́ pé bá pèsè ibi oníbàbdè báyìí, yóò débẹ̀, àbí kò mọ̀, yóò débẹ̀. Tó nǹkan ti dojúrú papọ̀ mọ́ra wọn, nǹkan ti dojúrú. Ẹ ọ ọmọ bàbá tó wà bẹ̀ báyìí,
Aṣíwájú Bọ́lá Ahmed.
Tinubu kò síwájú kankan o.
Lẹ́yìn lọ́wọ́ tòsí.
Kò tiẹ̀ sí lẹ́yìn.
Ẹ̀gbẹ́.
Mo padà lọ Ìbàdàn, ó wà lófurufú
Ọbọ.
Ìwọ ló sọ pé bọ́ ìyẹn lọ́wọ́ ọmọ tó ń jẹ irúkọ nìyẹn. Mi ò mọ kankan nípa yẹn, ṣùgbọ́n tèmi wá sọ fún ọ ní ìsín ni wípé Ọlọ́run ní kí n máa kéde
pé
òfurufú ti dúdú. Ọ̀rọ̀ wòlíì ni mo ń sọ báyìí.
Ok sir.
Ìwọ tó o bá létí kọ́ gbọ́, tó o jọ mọ orílẹ̀-èdè tán pé o kì í ṣe orílẹ̀-èdè wọ́n dì í pọ̀ ní.
Àdìpàṣùpọ̀ ní.
Ilé okòwò náà fi ṣe, kò ń ṣe Nàìjíríà.
Kò yé mi.
Ilé okòwò ní àti Lùgádì. Ilé okòwò ni wọ́n fi ṣe, wọ́n papọ̀, wọ́n porí mẹ́ta papọ̀. Orí mẹ́ta tán, àwọn gámọ̀ pé orílẹ̀-èdè mẹ́ta náà jẹ̀pọ̀ sójú kan ṣoṣo. Ṣùgbọ́n báyìí gbà tó jẹ́ wípé eku ò ké bí eku, ẹyẹ ò dẹ̀ ké bí ẹyẹ, orílẹ̀-èdè mẹ́ta yẹn, kọ́ gbọ́ dáadáa, orílẹ̀-èdè yẹn máa di orílẹ̀-èdè mẹ́fà. Torí pé wọ́n ketí dídí sí i. Owó ò bàjẹ́ tẹ́lẹ̀, owó ti bàjẹ́. Àwọn èèyàn òró jẹjẹ mọ́, àwọn èèyàn ilẹ̀ jẹ káàkiri. Tẹ́nìkan bá sọ tẹ́lẹ̀ wípé owó dẹ̀ ló máa ṣagolo kó tó jẹun, èpè ló ti sẹ́yìn. Ṣùgbọ́n nísìnyí báyìí,
Ó ti dàdúrà.
Olúwa, tá a bá ti fẹ́ jáde nísìnyí báyìí, tá a bá dé church ni àbá bá lọ mọ́sáàsì ni, Olúwa jẹ́ arágolosa, jẹ́ àwọn arágolosa ló dẹ̀kù báyìí. Olúwa jẹ́ arágolosa. Àwọn míì gan gbàwẹ̀ lé lórí kàn lè rí agolo àti ike omi àti ìdérí kóòkì ní Nàìjíríà, ilé ìtẹ́gbẹ́ Nàìjíríà kàn rí sà. Ó rí wọn, ó rò pé asínwín ni wọ́n ni, ọpọlọ wọn dẹ̀ dàrú o. Tí wọ́n bá tún róúnjẹ àìjẹkù nínú dustbin náà, wọ́n á tún gbé e. Nítorí kíni? Torí wípé ojú ọ̀run ti dúdú. Bó o bá ní o wà, mo ti sọ́njò ní náà, ẹ bá ní pé ẹ dádì, ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà fún Nàìjíríà. Mọ́ni mi ò yọ mí kúrò lára wọn o.
Ah, kí ló dé?
Látọdún 8 mo ti kúrò lára wọn. Bàtà náà ti bá mi sọ̀rọ̀, òun ló bá mi sọ̀rọ̀, kì í ṣe oníwèé ìròyìn, kò dẹ̀ kì í ṣe inú fóònù, pé màá pín Nàìjíríà. Ọlọ́run ló máa pín ni. Wọ́n dẹ̀ ń lo ọgbọ́n àlìmọ̀kọ̀rọ̀ yìí, àlìmọ̀kọ̀rọ̀ yìí àti gbogbo àwọn tó ń pè wọn ní Yorùbá Afẹ́nifẹ́re. Mo lọ Ìbàdàn padà ká dá fún gbogbo wọn, àti kékeré àtàgbàlagbà wọn. Wọ́n ti forí gbègún, wọ́n dẹ̀ ti forí gba òṣì, wọ́n dẹ̀ ti forí gba ohun tó jẹ́ wípé ìran ìran ọmọ ọmọ wọn, àfi tó bá yí padà nù wọn, wọn ní ṣe rere.
Ah, àṣẹ.
Bó ti ẹ̀ sàṣẹ, àṣẹ ti wà mẹ́ẹ̀ rẹ́dì. Tó bá ti jáde ní báyìí, ó ti dàṣẹ. Èmi ò lówó kankan lọ́wọ́ o, mi ò ní ga, mi ò ní go, ṣùgbọ́n mo ní kankan. Ìjọ nígbà tí mo wà lọ́dọ̀ Ọlọ́run sọ fún mi wípé ní 2009, ó ní, "John," mo ní, "Sir," "and I deposit myself in you Èmi Olúwa Ọlọ́run, mo gbé ara mi pamọ́ sínú rẹ̀. Ta ló wà nínú àwọn tó ń ṣe ìjọba? Èṣù lálùú ní oríta olólè oríta. Tí o bá ṣe èṣù lálùú, àwọn èèyàn ń kú lọ, kò dẹ̀ sẹ́ni tó rí. Àwọn èèyàn wọ́n pò rírí ekú. Ẹ tí o bá ti lóye, ó ti kú. Ìgbà tí o bá ti tó lórílẹ̀‐èdè, ìyẹn ti dé nìyẹn. À ń pọ̀ sí i, oúnjẹ ń kéré sí i, à ń pọ̀ sí i, ààbò ń ṣòfò, à ń pọ̀ sí i, ìtọ́jú gbẹ. Kí ló fẹ́ ká sọ? Béèyàn búburú, béèyàn rere bá wà lórí oyè, gbogbo èèyàn ní ó máa yọ̀. Bẹ́ẹ̀ni búburú bá ti débẹ̀ báyìí, ìbànújẹ́ ti dé nìyẹn. Gbogbo àwọn èèyàn ló máa dorí kodò. Ayé ò ní dorí kodò.
Àmín, àmín.
Àti gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́nà mọ́lá, ayé yín ò ní dorí kodò.
Àmín, àmín, àmín. Tó bàbá wa, ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa nínú ilé, ẹ ti rí i pé kò jọra wọn. Prophet J.A. Ògúndélé, ọ̀dọ̀ bàbá náà la wà báyìí. Ẹ ti ń gbọ́ wọlé wọn. Bàbá, ibi tí ẹgbẹ́ dé dúró yẹn náà ni wọ́n ti béèrè
Yóò yá tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ wípé tó orílẹ̀-èdè yìí ti dabarú, ó ti ẹsẹ̀ ti tánlẹ̀, ẹ sì ní yóò pín sí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tí àwọn wòlíì míì náà tó ti sọ, tó ti sọ sà. Àmọ́ lásìkò tá a wà yìí, àwọn Biafra ti gbé tiwọn bìrìbìrì, wọ́n fi tì síbì kan.
Kí ló wí?
Orílẹ̀-èdè Yorùbá ló wá bẹ̀rẹ̀ báyìí. Ẹ dákun bàbá, ǹjẹ́ ìrètí wà fún ìran Yorùbá níbi tá a gbé dé dúró yìí?
Ó ní tí mo pariwo àti òun béèrè béèrè pé kí ló wí?
Ẹni kí ni mo wí?
Biafra ti gbé tiẹ̀ sí síbì kan.
Torí àbí.
Àti bí Biafra máa ti gbé o.
Ok, ọ̀yà.
Wọn bàbá náà gbé síbi, kò sí síbì kankan o.
Ṣé kò tí ì sùn?
Kódà gan ó rìn.
Ọ̀gbàrí.
Abẹ́ ń bá rìn tó sùn.
Ó sùn àìrọ́, ẹni bá sùn ò lè rìn.
Ó gbọ́ wà ní bẹ́ẹ̀lì Olú Ọlọ́run mi ni a pè ní rírí ẹni àìrí, seeing invisible. Àwọn eléèbó ló sọ bẹ́ẹ̀, mi kan kankan.
Bẹ́ẹ̀ni.
Bó bá yá, gbogbo èèyàn mọ̀ bóyá wọ́n gbé tìsápá kan àbí wọ́n gbé tìsápá kan. Ṣùgbọ́n tí Yorùbá tó sọ yìí, ṣé o ní bó ṣe wà báyìí? Bàbá ètò rédèrèdè, bàbá ètò yamayama, in the name of Jesus, bye bye to rádaràda. Kò síbi tó dé ní àgbáyé báyìí mo ti sọ̀rọ̀ yìí, ibi tá àti ẹ̀gbẹ́dẹ̀ wọn gan, ó bá ọmọ káàró òjì rẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn náà wá ṣe wípé nígbà tá a bá ronúpìwàdà, nígbà tá a bá wà lóko ẹrú, tá a sọ lọ sọ́tún, tá a lọ sósè, tí àwọn èèyàn wá wà nínú ìnira tó lágbára, tá a bá wá ké sóhun Ọlọ́run, Ọlọ́run ó dá. Ọlọ́run rẹ̀ ti dá wa lóhùn báyìí. Ọlọ́run ti dá wa lóhùn.
Ọlọ́run ti dá lọ́nà wo?
Ìbá máa tó rí láìpẹ́ yìí. Orílẹ̀-èdè Yorùbá ti dé, kò sí, kódà kò sí lápá òsì.
Ọ̀tún ló.
Kò dẹ̀ sí náà. Kò sí lọ́tún gan. Ó ti wà láàrin Yorùbá fúnra rẹ̀. Yorùbá ti dúró sánsán báyìí wípé ó ti dé, torí ó tó gẹ́ẹ́.
Alùpàtẹ́ ìdárin.
Ìwọ bá tẹ̀jẹ́ yẹn ìbá tó dáa. Bó o bá lé ẹran tó lé aṣá débi kan tó jẹ́ wípé yálà ìtàkùn wà ní o, àbí igi ńlá lè jáde àyíkọjá ní o, àbí ògiri kan wà níbi kan ní o, yóò bá ṣẹ́rí padà. Bó bá ṣẹ́rí padà yẹn, ọ̀rọ̀ yẹn di ti Yorùbá original pé bó o lọ yà á mi lókù. Èyí tó bá bá pàdé, ó máa rútu ẹni. So bọ́rọ̀ Yorùbá, ibi tí ọ̀rọ̀ Yorùbá dé dúró báyìí gangan nìyẹn báyìí. Yorùbá ti dúró láàrin báyìí wípé wẹ́, kò sí ṣíṣe, kò sáì ṣe. Bẹ́ẹ̀ bá taari rẹ̀, kò lè ṣubú. Bẹ́ẹ̀ bí sọ́tún, bẹ́ẹ̀ bí sọ́tún, kò lè ṣubú mọ́. Orílẹ̀ Yorùbá máa wáyé nìyẹn. Ó máa wáyé ní tuntun.
Ní tuntun.
Ní tuntun ló máa wáyé. Àlòkù tí tẹ́lẹ̀ ti parí, àlòkù tẹ́lẹ̀ tó ti parí yẹn ní ìgbà bàbá Awólọ́wọ̀, ó ti dàlòkù báyìí. Tuntun ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí gẹ́gẹ́gbẹ́.
Tí ó bẹ̀rẹ̀ láìpẹ́.
Ọ̀mí mímọ́ aládùúgbò mi o, aládùúgbò mi lẹ̀mí mímọ́, àjọ gbé ni, àjọ ń gbé, àjọ ń jẹ, àjọ ń sùn ni. Ó máa délẹ̀ láìpẹ́ ní sangiliti, ní gbígbóná yẹrù tí ó máa yọrù báyìí, tí ó máa yọrù báyìí ni mo gbọ́dọ̀ tí ó máa yọrù báyìí. Má kéré mọ́ mi lẹ́nu ọmọ yìí, yóò máa yọrù fara fara fara. Ó ti dé fìlà gan, ó ti wọ bàtà.
Tó fẹ́ jó, tó fẹ́ sí party. Orílẹ̀-èdè Yorùbá fẹ́ sí party, òórí ní síbò ní fọkànbalẹ̀ máa mi nínú àlàáfíà. Mo sọ ní the other time wípé ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo orílẹ̀-èdè àti gbogbo àgbáyé àti orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà tí ó sọ orílẹ̀-èdè, wípé gbọ́ o, Yorùbá ṣubú sápò òsì, Yorùbá ṣubú sápò ọ̀tún, yóò wá dìde dúró láàrin ẹ̀jẹ̀.
Láàrin ẹ̀.
Ṣó gbọ́ tí mo wí?
Mo mú.
Láàrin ẹ̀jẹ̀ ló ti bá dìde dúró ṣàǹgìdì báyìí. Ó gbọ́dọ̀ kan ni mo ní ó ti ń jó. Èdè Yorùbá nìyẹn, ó ń jó dé fìlà. Ó ń jó ó dé fìlà, ó dẹ̀ rí nǹkan kan jà lọ́wọ́ ẹ̀. Bí ó ṣe rí mo sọ fún ọ yẹn.
Náà lẹ́gbọ́n yẹn o, pé Yorùbá lábẹ́ bó ṣe lè kórí, Yorùbá máa padà dìde dúró o. Ọ̀rọ̀ rẹ o. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Ẹ ti gbọ́ gbogbo bọ́n ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn kábíyèsí ẹ̀ nílẹ̀ Yorùbá tí bàbá yìí tí wọ́n sọ fún ẹ pé kò lè yé àwọn kábíyèsí tí ò dá o, àwọn kábíyèsí tó ń gbàbọ̀dẹ̀ fún Nàìjíríà ẹ̀. Wọ́n fòkò ọ̀rọ̀ tó lágbára ránṣẹ́ sí wọn. Ẹ kí wá ní ó kàn báyìí, ẹ̀yin èèyàn wa? Ẹ ti gbọ́ gbogbo ohun tí wọ́n sọ ẹ̀, pàápàá lórí ọ̀rọ̀ ẹ̀ Yorùbá Nation. Ẹ̀ wọ́n ní Tinubu ò lè fún Yorùbá ní Yorùbá Nation tí wọ́n ń fẹ́. Báwo ló ṣe máa jẹ́? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí. Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.